Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹni méjì sàn ju ẹnìkan. Àkọ́sórí wa la rí nínú ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 10. Nítorí pé bí wọ́n bá ṣubú, ẹnì kìíní yóò gbé ọ̀gbà rẹ̀ dìde. Ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan nígbà tí ó bá ṣubú, tí kò rí ẹlòmíràn tí yóò gbé dìde. Oníwàásù orí 4 ẹsẹ̀ 10. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Oníwàásù orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 9 títí dé ẹsẹ̀ 12. Ẹni méjì sàn ju ẹnìkan nítorí wọ́n ní èrè rere fún làálàá wọn. Nítorí pé bí wọ́n bá ṣubú, ẹnì kìíní yóò gbé ọ̀gbà rẹ̀ dìde. Ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan nígbà tí ó bá ṣubú, tí kò lé ẹlòmíràn tí yóò gbé dìde. Àti pẹ̀lú bí ẹni méjì bá dùbúlẹ̀ pọ̀, nígbà náà ni wọn ó móoru, ṣùgbọ́n ẹnìkan yóò ha ti ṣe móoru. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ẹnìkan bá kọlu ẹnìkan, ẹni méjì yóò kò ó lójú, àti okùn oníkọ̀ mẹ́ta kì í yá fàjà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bíbélì kíkà wa fún tòní wípé ẹni méjì sàn ju ẹnìkan lọ. Èyí jẹ́ nítorí pé tí ẹnìkan bá ṣubú, ẹnì kejì lè gbé e dìde. Fún àpẹẹrẹ, bí ènìyàn kan bá ń dárìn ní alẹ́ tí ó sì kọlu àwọn jàǹdùkú lójijì, yóò le fún irú ẹni bẹ́ẹ̀ láti gbèjà ara rẹ̀ jù tí ó bá ní ènìyàn pẹ̀lú rẹ̀. Kò dára rárá kí ènìyàn dá wà, bí a ti rí nínú ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 11. Àwọn ogun kan wà tí o lè má lè borí tí o bá dá jà á nìkan. Ṣùgbọ́n tí o bá ní àwọn tí ó tọ́ ní ẹ̀gbẹ́ rẹ, o wà ní àǹfààní láti borí. Ìlọ́po máa ń dé bá agbára nígbà tí ènìyàn kò bá dá wà. Bí a ti rí nínú ìwé Deuteronomy orí 32 ẹsẹ̀ 30, èyí tí ó wí pé ẹnìkan ìbá ti ṣe lé ẹgbẹ̀rún, tí ẹni méjì ìbá sì lé ẹgbàárún sá, bí kò ṣe pé bí àpáta wọn ti tà wọ́n, tí Olúwa sì fi wọ́n tọrẹ. Bí ó ti dára tó láti ní ọ̀rẹ́, ó ṣe pàtàkì kí o yan àwọn tí ó tọ́. Ọ̀rọ̀ kan tí ó gbajúmọ̀ wí pé orí méjì dáa ju orí kan lọ. Ẹgbẹ́ búburú máa ń ba ìwà rere jẹ́, bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kìíní ẹsẹ̀ 15 orí 33. Ta ni ọ̀rẹ́ rẹ? Ǹjẹ́ ọ̀rẹ́ rẹ mú ọ dára sí i tàbí burú sí i ni? Tí o bá ní ọ̀rẹ́ tí ó ń ba ìwà rere rẹ jẹ́, ó yẹ kí o yẹra kúrò lọ́dọ̀ ènìyàn bẹ́ẹ̀ torí ó lè mú wàhálà wá fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà ní ẹ̀wọ̀n lónìí nítorí irú ọ̀rẹ́ tí wọ́n ní. Rí i dájú wípé àwọn ọ̀rẹ́ rẹ jẹ́ ènìyàn tó ní orí tí ó dára lórí èjìká wọn. Tí o bá fi èso tó ti díbàjẹ́ sínú abọ́ pẹ̀lú àwọn èyí tí ó dára, ẹni tí ó bá jẹ ẹ́ yóò sọ àwọn yòókù náà di ìbàjẹ́. Tí o bá ní ọ̀rẹ́ kan ṣoṣo tí kò dára ní àwùjọ àwọn ọ̀rẹ́ rẹ, ó ṣeé ṣe kí ènìyàn kan ṣoṣo yìí fa àwọn yòókù wálẹ̀. Ìbá dára kí o yẹra fún irú ènìyàn bẹ́ẹ̀. Ìwé Òwe orí 13 ẹsẹ̀ 20 wí pé ẹgbẹ́ àwọn aṣiwèrè ni yóò ṣègbé.
Má ṣe mú ara rẹ ṣègbé. Tí o kò bá tíì ní ọkọ tàbí aya, o gbọ́dọ̀ ṣọ́ra gidigidi nígbà tí o bá fẹ́ yan ẹni tí o fẹ́ fẹ́. Ó dára kí o má tíì ní ọkọ àbí aya rárá ju kí o fẹ́ ènìyàn búburú. Fi ara rẹ balẹ̀ láti kọ́kọ́ gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Gba ọ̀pọ̀lọpọ̀ ìdánilójú wípé ẹni tí o fẹ́ fẹ́ kì í ṣe aṣiwèrè. Má ṣe rò ó wípé o lè yí i padà lẹ́yìn ìgbéyàwó. Olùfẹ́, àwọn ọ̀rẹ́ rẹ àti akẹgbẹ́ rẹ lè ní ipa tí ó tóbi lórí ayé rẹ. Má ṣe kẹ́gbẹ́ pẹ̀lú àwọn tí kò tọ́. Kókó ẹ̀kọ́ yìí: fi ọgbọ́n Ọlọ́run yan àwọn ọ̀rẹ́ rẹ. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Éfésù orí 4, orí 5 àti orí 6 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.